Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o. Ìkà ẹ̀san o. Ìkà ẹ̀san ní ìgbà tí oòrùn ti wọ̀, tí ìkà ìjọ ti jọ, tẹ́jọ́ tá a rò, tá a ti rò débi kan, tá a wá lọ fẹ́ gba ìsàn, tá a dùbúlẹ̀ láti gba ìsàn, òun ní ìkà ẹ̀san. Orúkọ mi ni Nurudeen Ọ̀pádàyọ̀ Tìjání. Ẹ̀yìn channel mi ni Ministry of Truth, Return of Light. Lórí ètò WTA yìí, mo fẹ́ sọ nípa ìran kan tí mo rí ní ọdún 2015 nígbà tí mo wà ní ìlú kan tó ń pè ní Kagalim ní Russia mi báyìí. Ìgbà náà ni mo kúrò ní ìlú tó ń pè ní Italy tí mo wá sí Russia láti wá pàdé, láti wá bá ìyàwó mi nígbà náà, nígbà tó lóyún ọmọ wa sínú ìgbà náà. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní nǹkan bí ìgbẹ̀yìn oṣù July, tí ó jẹ́ ohun tó lágbára tó fi ń hàn pé àkókò ìgbẹ̀yìn ti ṣẹlẹ̀. Mo kọ àwọn ẹ̀kọ́ kan sínú ìwé kí n tó lọ fẹ̀gbẹ́ lélẹ̀ lálẹ́ ọjọ́ náà, ní òru ọjọ́ náà. Ìgbà mo fẹ̀gbẹ́ lélẹ̀ kí n tó sùn lọ, mo bá rí ìran náà. Mo rí Jésù tí ó fi ojú hàn. Wọ́n fi iwájú hàn, wọ́n fara hàn mí, wọ́n sì jẹ́ kí n mọ̀ pé àwọn wá wò mí ni, láti fi hàn ayé pé ẹni táwọn yàn náà ni. Wọ́n fi iwájú hàn mí, wọ́n sì fi hàn pé èmi náà làwọn yàn. Àìmọye ìran mo ti rí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ mi ò rántí, àmọ́ bí wọ́n bá rán mi létí, n ó rántí. Àwọn kan ń bẹ tí mo kọ́lẹ̀, àwọn kan ń bẹ tí mi ò kọ́lẹ̀ àmọ́ mo rántí. Àwọn àsìkò yìí jẹ́ àwọn àsìkò tó ṣe kókó fún ọ̀rọ̀ àgbáyé yìí. Ká lè mọ̀ pé ọjọ́ ìkẹyìn ti ṣẹlẹ̀. Ohun tí mò ń sọ yìí ó ṣe kókó fún gbogbo àgbáyé pátápátá. Jésù yàn mí láti mú ìmọ́lẹ̀ wáyé fún gbogbo ayé pátápátá. Orúkọ mi ni Nurudeen Ọ̀pádàyọ̀ Tìjání. Kìnìún Júdà, wọ́n ti pè mí bẹ́ẹ̀ rí. Son of Man, wọ́n kọ nínú Bíbélì. Tí mo fẹ́ sọ fún yín ní orí WTA yìí ni o. Ẹni bá ní ìbéèrè, kó béèrè lọ́wọ́ mi o. Èmi ọmọ yín tòótọ́, Nurudeen Ọ̀pádàyọ̀ Tìjání Gbàdàmọ́sí Àdìsá. Ó dáa o, ire o. A ríra lórí ètò tó ń bọ̀. Sàlúwà.